Still on justice for Mohbad, my people, hey, hey, secrets don surface o. This one na ogbonge one. I no wan take much of una time so that una go gather make we quickly hear this one as e dey hot. But before then, I still remember una humble girl Rekis, I dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Oh God.
Oh boy.
Ọlọ́run, ah, Ọlọ́run, bọ̀bọ́ yẹn fẹ́ pààyàn, Ọlọ́run fẹ́ ó pa àwọn ẹbí ẹ̀ pọ̀.
Ọmọ eléyìí tó funny sí mi. Ìgbà tó wá padà lọ sí Abiyamọ platform, táwọn èèyàn á sọ pé wọ́n ti ní Standpoint pọ̀, wọn ò dáwó mọ́.
Àwọn ò dáwó mọ́. Ah, ó
Ó ní please, ó ní please, oh, you know it's okay, it's okay, don't go for that, please.
It's okay, it's okay. Yeah.
So that they don't screen, I don't want to, I don't want them to screen record it.
I will do that.
My integrity is intact.
Kò dẹ̀ mọ̀ Kò dẹ̀ mọ̀ pé àwọn ayé, kò dẹ̀ mọ̀ pé àwọn ayé, àwọn tó ti screen record kó tó sọ pé it's okay.
My integrity is problem.
Àwọn tó screen record ẹ̀ náà ló tún sọ fún pé it's okay, it's okay. Young Daddy, aláwọ̀ tó máa ń bá roll account ní comment section sẹ́ẹ̀.
Ẹ̀ àwọn Firefox ẹ̀
Ọmọ tí wọ́n sì wà ní school ní Nàìjíríà. Òun tó gbowó ọ̀fẹ́, ó gbọ́mọ ẹ̀wọ̀ UK. Àwọn tó ń gba roll account wọ́n pera wọn ọba.
Bí Kóredé ṣe wà yẹn, school ọ̀fẹ́ ló máa máa lọ.
Fire Force ti wá sí platform tí mo wà. Ó ti ní ṣé kò yẹ kí ọ lọ sí Mohbad. Mo ní ọ̀ǹtí tá a bá ṣe DNA àti tá a bá rí justice.
Kí ló dé ẹ̀jẹ̀ wá sí Bọ̀ kí ló dé tán kí wọ́n sí ọ̀dọ̀ wa yìí, kí wọ́n máa wá ìwọ ní easy, ìwọ ní Firefox, kí wọ́n máa wá sọ̀dọ̀ wa, à ń gẹ̀yàn náà.
Èmi ò bú omi ò dẹ̀ gbé wálẹ̀, mo wá ń tẹ̀ padà. Láti ẹ̀rí Fire Force yẹn, Yomi ló mú wá sí justice for Mohbad. Ó ń ṣiṣẹ́ kárakára ni.
Ẹ̀yin náà
Iṣẹ́ la tó ṣe kú.
Ṣé ṣé yóò mọ̀ pé wọ́n fún target ni ó wà lórí yes, CEO, you don come.
Young Daddy. You remember somebody that went to go and pick an award that day with Adura?
Yes.
It's the rap she rapped many years ago. Is the award they gave her.
Oh, this auntie don come again. Na wa.
Award that she rap how many years ago na the award she collect.
There's this Tani Tani.
When she met Mohbad, she was rapping.
MC, who is Nico?
After she met Mohbad, she lost her voice. So it's not they now recognize her. So it's her award she went to go.
They said this guy wey dem dey call Governor Tunsu, ó máa ń support Yomi ni. And Governor Tunsu, kọ́ máa béèrè, kọ́ máa ṣe àyè kí ló dé, kọ́ engage now. Fire Force.
Them. Let them come here. We need them to come and we want to engage them. Let them come. Nǹkan tó gbé dání.
Ká tẹ̀ fi ṣe Friday party. Ká fi ṣe Friday party.
Yes o.
Ó gbọ́dọ̀ ní jẹ́ Báyọ̀ ní ìsí kámẹ́rà. So wọ́n ní rí nípò ẹ̀ mú lọ́sàn-án báyìí lé ní Friday báyìí. Kò sí nípò à sorry o. Àyìn tẹ gẹnu sí ọmú Báyọ̀. Kò sọmúlẹ̀, kò sí kámẹ́rà lónìí o. No camera focusing today. So kí là ń sọ lọ ẹjọ́? Àwọn tó máa ń screen record yẹn, ẹ ní sùúrù o. Àwọn máa ń try o. Ah, ẹ máa ń screen record, wọ́n máa ń try o.
Young Daddy, ṣe ti gbọ́ pé Karimo ti ṣe naming ceremony fáwọn ọmọ mi ẹ̀ tó kù?
Má. Ah, last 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 last
Really?
Last, last, last. Na everybody go chop breakfast.
Ó ṣe
Lọ́jọ́ wo ló ṣẹlẹ̀ sí mi yẹn? Lọ́jọ́
Ọjọ́ wo ló ṣe
Ọjọ́ wo ló ṣe é mà?
Ah, wọ́n send ẹ̀ sí mi ní àwọn tó máa ń screen record wọ́n jù sí mi ni pé kí n wo.
Ẹ jẹ́ bá play ẹ jẹ́ ká
Ẹ jẹ́ bá máa pè é ká gbọ́ ẹ ká ganu sí.
Lẹ́yìn wà láti jẹun.
Ẹ bá play ẹ jẹ́ ká Ení ò lérìwọ̀ lédè mi, wọ́n á ní ení lérìwọ̀.
Wọ́n ti ṣe ceremony.
You go no offence today lórí platform mi, anything mo ṣí yín lẹ̀ ṣe anything, but I respect ẹ̀gbọ́n mi.
Ẹ̀gbọ́n yín tó ti forí gbá.
Mo ti sọ pé máa pe Máa pe Yétí 70, máa bẹ̀ yín specially ẹ̀fẹ̀ ẹ̀gbọ́n mi, máa bẹ̀ yín, máa pè yín, máa bá yín sọ̀rọ̀. Ẹ̀yin mọ̀mí Comfy mo fẹ́ àti sexy me.
Yọ Daddy kúrò lórí. A máa block yọ daddy kúrò lórí live yìí. A máa block yín.
Lẹ́yà sí yàwá gbogbo damages tí n bá fẹ́ gbà lọ́wọ́ Ìyá Láìtọ̀, Ìyá Láìtọ̀ máa sọ fún mi.
Eh?
I have evidences petition yẹn tó post sí social media. Òun mo ní láti get fún lọ́ọ̀yà mi àti ibi tí Ìyá Láìtàn ti ń sọ̀rọ̀ pé àwọn pẹ̀lẹ́ ni tó kọ petition lé mi ibi iṣẹ́ tí wọ́n dẹ̀ lé mi ibi iṣẹ́ kankan.
Eh?
Voice no voice Ìyá Láìtàn yẹn àti petition yẹn, tí n bá gbé lọ́ọ̀yà dìde lẹ́nìí, wàláì, tí n bá ní mo fẹ́ gba $50,000 lọ́wọ́ Ìyá Láìtàn, má gbà. Confam ni mo sọ yìí. Amẹ́ríkà lọ pé bí kò sí anybody tó lè, bẹ́ẹ̀ ni, kò sí anybody tó lè léèyàn kankan bí kan. Mo fi state tí mo wà lẹ̀ first, number one, number one, torí wàhálà ìyá Wùnmí, àbúrò bàbá mi, last born bàbá mi obìnrin, àtàwọn ẹbí bàbá mi kan, wọ́n ti gbà bọ̀dẹ̀ pẹ̀lú ìyá Wùnmí. Mo dẹ̀ máa ń sọ, máa ń tẹnu mọ́, ilé wa kò jìnnà síra wa níbẹ̀ yẹn. At least family ọmọ ẹbí bàbá mi, ọmọ ọmọ, ìyàwó ọmọ, gbogbo wa a lé ní 20 tá wà ní state yẹn.
Ta ló tún wà ń ta náà ká máa gbọ́? Ẹ̀yin ẹ ráṣìírí bó ṣe.
Hold on o. Sorry, again. Torí wọ́n ṣe like three places. Hold on o. Pẹ̀lú wà báyìí. Ẹ̀hẹ́n.
Lọ wáṣẹ́ síbòmí, máa kọ́kọ́ lọ fẹjọ́ wọn sùn gọ́ọ̀mẹ̀ntì náà. Yá, máa kọ́kọ́ lọ fẹjọ́ wọn sùn gọ́ọ̀mẹ̀ntì náà. Gọ́ọ̀mẹ̀ntì ló máa fight back. Gbogbo bí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe ń fight back, tó bá ti lè rí pé òótọ́ nìkan yẹn, wọ́n máa máa sanwó fún mi títí tó máa fi fight case yẹn tán. Àbólórí burúkú ni, àbí kò fẹ́ da fún yàrá ìtàn? Yàrá ìtàn lé mi ibi iṣẹ́, àbí yàrá ìtàn fẹ́ ṣòfò? Ẹ jẹ́ lọ retract statement yẹn. Tó bá gbá lórí mi, tí bá gbé lọ́ọ̀yà dìde pé tì yín, yàrá ìtàn, ẹ san gbogbo damages tẹ kọ́ sí i. Nítorí mo dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, mi fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ní lẹ́tà kan tẹ́yin fẹ́ kọ láti léèyàn kan bí iṣẹ́. Ẹ̀yin ní power yẹn. Wọ́n ṣerú ẹ̀ yẹn ní, wọ́n ṣerú ẹ̀ ní USA. Mo kàn dákẹ́, mo kàn dá ọ̀rọ̀ yín báyìí, mo fọ̀rọ̀ yín báyìí, mo dànù sí yín lára pé hey, oya, this way. Mo fọ̀rọ̀ yín ṣe pé ẹ̀yin nu Ọlọ́run yẹn, ẹ̀yin náà bímọ tí yín. Gbogbo nǹkan téèyàn bá nìkan téèyàn bá nà lọ́mọ lọ́mọ lórí á padà sórí ọmọ ẹ̀ ní ìlọ́po ìlọ́po. Ìyá aláìtàn lé mi ibi iṣẹ́ ẹ wà tìgbà tẹ́ ti sọ̀rọ̀ yẹn ṣe pé wọ́n tún reference sí lọ́jọ́ tèmi tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀yin lágbára láti léèyàn, ẹ̀yin àtàwọn lẹ́ǹchì gbogbo yín tẹ òfò lẹ́ máa ṣe tẹjọ́ competition lórí burúkú. Ẹ̀yin lágbára láti léèyàn kan mi iṣẹ́, ẹ̀yin lágbára láti léèyàn.
Because I was there on that Sunday.
Evidence tí mo need ni ó dẹ̀ wà lẹ̀.
Also give.
I will petition you and I will make money from you.
You were there. Chairman was there. Lenchi was there.
You will pay me for those damages that you caused me on social media by defaming me.
I was there on Easter Sunday morning. And I paid attention closely to what each of them was saying. I have my own assumption, but I'm asking.
That is it o. Naming ceremony tó fún mọ́mì ẹ̀jẹ̀ nìyẹn o.
Kó ní sùúrù òwe sún, kó kọ́kọ́ kó passport ẹ̀ wá káwọ́jọ́ tó wọ Nàìjíríà. Ó di ìjọ yẹn ni màá believe gbogbo nonsense shenanigans ń ṣe kiri. Bring your passport, Karimo. You want to see the day you step into Nigeria last, and you want to see the day tó jáde kúrò Nàìjíríà. Orí ẹ̀ ò pé.
You see what is going on? Somebody that you people arrested, you people went to go and confirm to the person that you arrested the person. Look at the way you ah, no, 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 Nigerians. Mm-mm.
Karimo just carry fake love into this justice for Mohbad. Everybody started embracing her. Ah, I thank God for York Daddy's life. Oh, Barrister Laide, our fine bobo that lives in Sambisa Forest. What's the name? Oh, each talk, they refuse to accept Karimo. I thank God that they did not accept Karimo. And the many the rest of us try to say maybe we'll seek the truth from her. But I just pity the woman, sha. Everybody was just thinking she's human being, she's somebody, she wants to say the truth. Karimo to say the truth. If her sister is not guilty of what happened, why did she want to hide her sister and whisk her away to America just like that? At the end, people that did something in the back, you went to go and be opening it all because of you want to do pepper there. Ẹ fi Karimo sílẹ̀ àtọ́lé na no Chineke God mo. I rest my case. Mommy Lighter was saying that Karimo, am I audible? Okay. Okay, thank you very much. Mommy Lighter was saying that it's not Karimo that buy Mohbad now. It's not Karimo. In my place, eh? When I was a little child, they used to swear that whosoever that steal, the people that buy the goods from them, they swear for those people as well, because if you are not buying it from them, they will not have the strength to steal more. You understand? If they steal once, they will not be able to steal the second one again because nobody will buy the items from them. As far as Karimo participates in Wumi's life, how to Wunmi, how to Japa, nurse by Mohbad, Sam Larry by Mohbad, Naira Marley by Mohbad, Prime Boy by Mohbad. Why is the wife not running away? So as the wife was not running away, the sister now say, okay, oya, I have a green pass, not be green passport, whether na green passport, a greener passport that they call them for Nigeria those days, who they America.
To her home. She went, "This is my home. This is my home. This is where I belong to."
So because of that one, so with that now, Karimo knew exactly what happened. Her sister told her everything. She did not come out to come and speak everything out. But the people just, I don't understand, just because of a little thing. That's why some people don't like joining group, because once there is little misunderstanding, their mouth will start leaking. Nobody knew how Karimo lost her job until that fateful day. I don't understand. Do you think Karimo can repent? All those witches and wizards, Ekwensu, Romasi, Mami Water. You think all those people can repent? Adebanjo children, Ogunbanjo, all of them, Banjo, Banjo, with Olajumoke, they will never repent. It's in their DNA. They will never repent. Mama pa Taye, pikin pa Mohbad. Ah, so it's in their DNA. They can never change. You understand? At the end of the story now, you now run out to come and voice everything out. No, the thing that people did behind. Look at she want to use this against you in America. Ẹ kú oríire for you.
Wọ́n ń sìn láìpẹ́.
Wọ́n á fẹ́ ṣe burial and thing now.
Ẹ wọ́n á ní kọ́ fún wọn ìgbà yẹn lọ́wọ́ máa lọ sílé parent ẹ̀ ń sìn.
Àwọn wọ́n ti sin bá mi ṣe náà.
Ẹ wọ́n ti sìn, but wọ́n ṣe ní justice.
No, no, wọ́n ní wọ́n máa ṣe burial, mo ṣe sọ bẹ́ẹ̀.
Oh, okay.
Yeah, ẹ mọ̀ pé wọ́n máa fẹ́ ṣe ẹjọ́, wọ́n máa fẹ́ ṣe the real celebration. The family has not done anything. It's just a burial, not ṣe. And now the family can go on to do and elaborate or whatever wọ́n bá fẹ́ ṣe or something.
Ah, ìyá àti bàbá ṣì wà láyé.
Elaborate lọ́mọ ọdún mélòó?
Ìyá àti bàbá ṣì wà láyé.
Oh, sorry, sorry, sorry. Mo ti gbàgbé pé ọmọ ẹ̀gbọ́n, oh, well, ọmọ ẹ kéré náà, 22. Yeah.
Kò bímọ, kò bímọ, kò ní nǹkan kan.
Ọmọ tí ò máa rí ọmọ kékeré tán ní kò tẹ̀ tí mọ ọkùnrin gan.
Ah, 22 ọmọ ẹ kéré. Yeah, 22 years old. Yeah, mo ṣe rántí ni, mo ti gbàgbé. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa, Nàìjíríà yẹn ti bàjẹ́. Oh shit, 22.
Ẹ Sanwó-Olú rẹ́lẹ̀ ṣe o, kó ṣàgbà justice fún Mohbad.
Ó máa rí tí ó máa rí.
Ó ti ẹ mọ̀ pé election ti ń bọ̀, election ti ń bọ̀.
Òun ló mọ̀.
Òun ló mọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ fún yín, tó ń bá sentence anybody to by hanging, a máa tẹ̀lé wọn débi tó ń ti fẹ́ hang ẹni yẹn.
Ló mọ̀ gidi.
Confirm.
Wọ́n á ṣí ojú ẹ̀, á gbé àwọn èèyàn dìde, wọ́n á ṣí ojú ẹni yẹn.
Confirm.
Wọ́n má bá wa sọ nonsense. Ó jẹ̀bi. Obama fáwọn èèyàn ní justice tí wọ́n require. Ṣó yẹ kán máa bẹ̀bẹ̀ kán tó kán tó kán tó kán kí justice tó kó tó ṣẹlẹ̀? We go follow them bomber to bomber. Justice for Mohbad, very sacrosanct. Kì í dẹ́ ṣe. Let me tell you something. Sharia law is not the way we think. Kò sí jungle justice, kò dẹ̀ sí, kò sí ẹ jẹ́ ká lọ gba, ká lọ cut corner eléyìí táwọn èèyàn cut kiri òṣì, because we must not, we must get it right. They must set the record straight. Wọn ò gbọ́dọ̀ mọ ẹni tí ò jẹ̀bi kán lọ hang ẹ̀, and that is why tó fi jẹ́ pé wọ́n á ṣe in toto, wọ́n á establish nǹkan tó fẹ́ establish before kan tó arrive sí kínní. Gbogbo eléyìí táwọn ọlọ́pàá ṣe rádaràda òṣì tó ń sọ pé wọ́n fẹ́ lọ máa prosecute àwọn dó wí lè sọ bóyá wọ́n innocent àbí wọ́n innocent, ṣùgbọ́n eléyìí a máa yànnàyàn ẹ̀, àṣẹ àyọ part oníkálukú fún.
But báwo ni, this is a murder case.
Wọ́n kàn wà negligent ní àwọn gbogbo kọ́ ni main culprit.
Wọ́n ṣe máa
Gbogbo àwọn nurse àti gbogbo wọn, they are just negligent lọ deserve.
Exactly. Tó bá lè mú àwọn nurse as a negligent, Wùmí kọ́?
Okay.
Wùmí, ah ah, mi ò gbọ́ rí o. And the magistrate court, ṣé ó wà fún murder case ni?
Shit.
Ọlọ́run á kó wa yọ. Ah, ṣáà nígbà ni, we are not going to keep quiet. That is it. Ogún ẹni.
No, wọ́n sọ fún wa pé ká má worry pé Mohbad náà máa gba justice. So fingers crossed.
Ṣé ń gbọ́ mi? Mo mi yéèdì, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
We are watching.
Ṣé rí nǹkan tèmi rí nínú àwọn judgement tó ń wá ní kọ̀ọ̀kan tó ló dà pé ẹnìkan náà gba justice láìpẹ́ yìí tá à ń sọ ń bíbá ẹ̀kọ́ tó kàn tí bá mi ṣe, mo fẹ́ rántí bóyá bí last week tọ́nà ti sentence ẹnìkan.
Ṣì Òṣìnàṣì àbí kí ló Òṣìnàṣì àbí kí ló pè?
Ọkọ̀ Osinachi. Now, ṣe rí gbogbo ọ̀nà tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ Wùmí àti Mohbad, tòmí o, ó ti close. Wọ́n torí pé kán má lè sentence Wùmí, wọ́n yọ Prime Boy kúrò. Ṣé bí Prime Boy ní gbogbo wa gbọ́ pé ó bá Wùmí jà gbẹ̀yìn, àmì tó bá Mohbad jà gbẹ̀yìn, wọ́n yọ Prime Boy kúrò. Ọlọ́run wá gbé driver yẹn jáde. Wọ́n ti ti gbogbo ọ̀nà yẹn bọ̀. Wọn ò fún àwọn legal team, wọn ò fún wọn ní àdírẹ́sì driver tẹ́lẹ̀. Àmọ́ bí driver yẹn tí Ọlọ́run ṣe gbé ẹni tó tún mọ bó ṣe máa contact ẹ̀ wá, tó wá sọ nǹkan tó sọ yẹn, àwọn náà ti rí pé ó ti bọ́ mọ́ wọn lọ́wọ́ ńsìn. Kò sọ pamọ́, ó sọ ní everywhere, ó sọ ní everywhere. So nǹkan tèmi kàn mọ̀ ni pé àwa là ní dákẹ́, àwa lẹ́nu ò ní ro wá, a máa bá wọn fà á débì kan. Àwọn náà mọ̀ ó wù wọ́n kán fi wá máa sọ pé àwọn fẹ́ẹ́ fi ṣe election, ibí ìlà máa jọ wà. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Mo tiẹ̀ like ẹ̀, àwọn judgement, àwọn justice tó ti gan mọ́nú ilé, wọ́n ti wá ń kó wọn síta ní kọ̀ọ̀kan báyìí, which is good.
And ẹ mọ̀ pé bọ́n ṣe fún àwọn people yẹn ní justice sí, ó máa jẹ́ kí case Mohbad tún dúró dáadáa ní court.
Bẹ́ẹ̀ni, ó tiẹ̀ ti dúró ó ti dúró dáadáa already báyìí.
because they are going to use it as a reference.
Ẹ mọ nǹkan, ṣé ẹ mọ nǹkan wọ́n believe? Òun ni wọ́n ṣe lo gbogbo tactics kan silence àwọn èèyàn tá a dẹ̀ gbà. So we should continue. Ẹ jẹ́ ká máa pariwo, ká máa fire wọn bá ṣe ń fire wọn yẹn. Àní gbà, àní dúró, àní gbà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ n sọ kinní kan, ẹ ní sùúrù. Mo kàn fẹ́ ṣàkíyèsí sí. Anyway, congratulations to the Bamise's family. Africa Television ti ní fẹ́dà ju Yomi o. Africa Television ti gba justice fún nǹkan tó máa sọ nìyẹn.
Ọlọ́run èmi náà.
Africa Television ti gba justice fún Bamiṣe o.
Of course.
Gàdòsí, gàdòsí.
Activist sá lọ.
Àbí o. Àwọn activist
No, activist lọ register ọmọ sí school ni.
Activist ò sá lọ.
But ẹ jọ̀ọ́, mo fẹ́ Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè o, wọ́n fún driver ní life imprisonment, wọ́n dẹ̀ sentence ọkọ Osinachi to death. Ẹ jọ̀ọ́, ṣé bí kúkú kan náà bọ́n ṣe ó ń pààyàn bákan náà ni wọ́n ṣe fún okùn mọ́ driver yẹn náà lọ́rùn ni?
Wọn òyìnbó yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́.
Bí inconclusive and uncertain.
Àbí degree tó fi pa ó yàtọ̀ síra ló náà fi fún kan ní kíní.
No, Osinachi, Osinachi, kò sí physical evidence, it was emotional and then circumstantial evidences by the children and neighbors.
No, physical máa wà. Ṣẹ́rígbà tó sá lọ sọ́dọ̀ mọ́mì, àwọn àpá yẹn náà wọ́n ti take a picture.
Mo doubt ẹ o.
Wọ́n máa ń sá lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀, á tún kúrò mi.
Really?
No, minister went to the house.
No, kò ní opportunity o.
Àwọn ọmọ wọ̀nyẹn ló kó, àwọn wọ̀nyẹn ló kó kinní sọ́wọ́ bàbá wọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Ó yẹ àwọn ọmọ yẹn ló sọ̀rọ̀. It's true.
Àwọn ọmọ ló sọ̀rọ̀ o àti neighbor.
Ọmọ ló sọ̀rọ̀. Minister for Women Affairs visited the house. So ó dẹ̀ ti record àwọn ọmọ wọ̀nyẹn, ó ti gba voice àwọn ọmọ wọ̀nyẹn. Irú kan tó sọ pé kàdúrà wá ṣe, come and say what you saw on your brother.
Pauline Talent. Ah, ìmọ̀mọ́ ìmọ̀mọ́nize.
Ìmọ̀mọ́ization ni àdúrà máa lọ sọ ọ, àti edit àwọn ìmọ̀mọ́.
Ìmọ̀mọ́nization, all the pressure.
ìmọ̀mọ́ máa ṣe. No, kò sọ̀rọ̀ all the pressure.
Ìmọ̀mọ́nization, all the pressure.
Ó ní no, kò sọ̀rọ̀ all the pressure. Ó ní ìmọ̀mọ́nization pressure.
Then autopsy tí wọ́n carry out.
Èmi náà gbọ́ bí tó ti sọ pé mùmú.
Osinachi, there were clot blood in the lungs.
Wọ́n ní mùmú.
Clot ó wà ń bẹ̀. So ó ti evidence pé ẹni ó ti ní internal bleeding was there. Gbòógbàsgbàs lẹ́ni gbàs lọ́la. So bó ṣe rí nìyẹn tó lẹ̀ wọ́n kọ́kọ́ lọ parọ́ mọ́ cancer of the throat.
Ibi hospital, ọwọ́ hospital lèyẹn wà, àbí? Hospital ló misdiagnosed. Mummy Yeti, ẹ play nǹkan kan lẹ́ẹ̀kan.
Do you know pé àwọn idiot kan sọ pé who will now look after the children, who will now do this, who will now, àwọn ọmọ tí bàbá wọn tó tá ládàá ìyá wọn kúnlẹ̀, tá máa ní káwọn ọmọ máa nà ìyá wọn. Ṣé àwọn ọmọ wọ̀nyẹn gan tán ti wà battered by their father's behaviour?
Mental kini wọn, mental kini wọn gan lè dàbí kini wọn. Even àwọn yẹn ti dàgbà, ẹ wo yéèsì ni wọ́n ti grow ìsìn.
Ah, ẹbí ìyá wọn ní twin sister. The woman will be happy wherever tó bá wà lẹ́ni. Àwọn family náà, inú àwọn ọmọ gan dẹ̀ máa dùn. Ẹni tó pàyà wa, wọ́n ti pàdánù, so kò sọ̀rọ̀, no case, no case to answer.
Ah, wọ́n pa bàbá wọn mà ní. Hey.
Ẹni tó pa ìyá wọn, wọ́n ti pa á náà. Òun náà so
Bàbá wọn ní iye tó pàyà wọn.
Ẹ ó ti tán, case close.
Ah, ẹ máa ó easy láti sọ lẹ́nu ti yín, but ní orí àwọn ọmọ yẹn, ní brain wọn, ah, ẹ mọ ó.
Everybody tó bá jẹ́ Kò sí kankan, kò sí kan. Àmọ́ wọn yẹn, they really love their mom. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n á fi ọ̀rọ̀ pamọ́. Wọ́n ẹ tí rí bí ẹ jẹ́ n sọ fún yín, mo ti rí bí tí bàbá tó ti pa ìyá ṣẹ́rẹ́ àwọn ọmọ wọn yẹn, àwọn inú ọmọ yẹn ò dùn rárá rárá rárá. Ó wá lọ bá ọjọ́ tí ọ̀rẹ́ ìyá ẹ̀ wá wá, bàbá ẹ̀ wà ń bẹ̀ o. Bọ́mọ yẹn ṣe ń gbọ̀n ẹni ìgbà tí ó wá ń sin ẹ̀mẹ̀ pé kí ọ̀rẹ́ yẹn kú, ó wá lọ lé, ó lọ kí ọmọ yẹn. Nígbà tó wá, ó wá pe ọ̀rẹ́ ìyá ẹ̀ yẹn, ó kò sẹ́gbẹ̀ẹ́, ó ní, "My mommy beat my daddy beat my mom. He pushed her from the top of the stairs down," pé mummy ń gbá orí mọ́lẹ̀, and that was how her mom died. Ṣé mo pé investigation bẹ̀rẹ̀ títí wọ́n fi padà wá arrest máa yẹn? Irú ọmọ yẹn kò up to 10 tó ń confide fún ọ̀rẹ́ ìyá ẹ̀ yẹn, ọkùnrin dẹ̀ ni. So irú ọmọ yẹn kò lè tó bá bá bàbá yẹn gbé, each time tó bá ń ríru bàbá yẹn, kò lè rore sí bàbá yẹn láyéláyé títí ọmọ yẹn máa fi kúrò lọ́dọ̀ bàbá yẹn. Ó gbúdọ̀ ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. Àwọn family máa yẹn gan, inú wọn dùn pé irú sentence tí wọ́n give yẹn. Ẹni tó bá ti sọ fún, when you are too wicked like Ashana, when you are too wicked, even people around you, gbogbo wọn náà mọ̀ pé ẹ wo, ẹ jẹ́ kó mú, ẹ jẹ́ kọ́wọ́ tẹ Àṣànà, ẹ máa rà àwọn evidence. Ẹ jẹ́ kọ́wọ́ tẹ̀ pẹ́rẹ́, kán sọ pé within 24 hours Wọ́n arrest ẹ̀.
Ẹ má bínú ẹ.
Videos tó máa fly out.
Sister Bámiṣẹ́ ló ń sọ̀rọ̀ yìí.
That's when you will know wípé
That you people stood for the family, and one way or the other, you are cleaning their tears because the way they were before, and they even thought that nobody is there for the family. But when you people came in the media, so when we came to TikTok and she saw that, okay, people has come again, so she's now appreciating everybody. So, and that was what my two parents have said by saying
Kọ́ lọ play ẹ̀ fún Abọ́sẹ̀dé kó gbọ́.
appreciating everybody. So I'm going to say a very big thank you once again to everyone. Precious, God bless your family. God bless everything about you. Mommy Supreme, God bless everything about you, ma. My natural sister, you are blessed. You are blessed. God bless you, my darling natural sister, for your efforts. And I'm going to say a very big thank you to my one and only brother, Sam.
African TV.
Yes, thank you very much. God bless you. I'm going to say thank you to Richie and every team members, everybody. So I want to say a special thank you to AFTV. Yes, I have to acknowledge him because he made my sister's case to be known with what he did. Yes, he has tried, just that he fucked up, and he has really Bitterly.
Fucked up.
Yes, if not, today he's supposed to be at the court today. So I'm going to say a very big thank you to him as well because he's fucked up even publish this my sister's case even more. So ẹ ṣé gan, I appreciate everybody. God bless everyone.
Bá.